Bí mo ṣe kéré tó nínú ẹ̀yà Júdà o, aṣọ Ọlọ́run mi máa wọ́n tirẹ̀ tó yàn o. Ah, àpáta ayérayé, Ọlọ́run tó lọ kọrin kése, kìkì ògo nínú ògo, àrí ìró àlá, ẹkùn ọkọ̀ òkè, ọba tó ń gbé níbi gíga, tó jókòó nínú ọ̀run, tó ń pàṣẹ láyé, ọba tó fi ọ̀run ṣe ibùgbé, tó wá fi ayé yìí bó ṣe tóbi tó, ó fi ṣe àpótí ìtìsẹ̀. Wọ́n ní ẹkú lébẹ̀ la máa ń kára lé, wọ́n ní ẹ káàbọ̀ náà la máa ń kérò ọ̀nà. Lèmi náà fi sọ wípé gbogbo ẹ̀yin ará ilé pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ kú ilé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lójú ọ̀nà, ẹ̀yin náà ẹ káàbọ̀, ṣe dáadáa ni mo bá yín. Wọ́n ní ọmọ tó bá ṣiṣẹ́ déédéé báyìí, ó yẹ kó ní àsìkò tó máa fi ṣeré, tá a fi lọ fún ìsinmi, fún ìgbádùn. Àmọ́ nígbà tá a padà dé yìí, adé lórúkọ Ọlọ́run bàbá, adé lórúkọ Ọlọ́run ọmọ, àní mo dé lórúkọ Ọlọ́run ẹ̀mí mímọ́, ọba tó dá yín sí fún mi, tó dé mi náà sí fún yín. Tó mo fi àkókò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, fún iléeṣẹ́ Orísun tẹlifíṣọ̀n àti èmi náà àtẹ̀yin olólùfẹ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé lórí ètò Ògo Ìgbàlà, èmi ọmọ yín Fowóṣadé Adéfẹ́nwá, mi ò tí ì yí padà, mi ò tí ì yàtọ̀, èmi náà ni. Tẹ́ ẹ bá wò dáadáa, ọlá yín òun ló jẹ́ kí n máa dán báyìí o. Àtìfẹ́ tẹ́ ẹ ní sí mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pè pé ẹ àǹtí Fowóṣadé, ẹ Fowóṣadé, ẹ àti ẹ ṣe kíní kan àgbúrò ẹ, ẹ wò, ẹ̀yin gangan báyìí náà lẹ wà nínú ìgò tèmi tí mo fi ń jẹ́ nǹkan tí mò ń jẹ́. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí mi lórúkọ Jésù Kristi, Ọlọ́run tó dá ọjọ́ èní a máa nífẹ̀ẹ́ ẹ̀yin náà. Bákan náà, gbogbo ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run àti àwọn olórin ẹ̀mí jàǹkànjàǹkàn tẹ́ ẹ ti bá a dòwò pọ̀, àti ẹ̀yin tẹ́ tún sì múra láti bá a dòwò pọ̀, gbogbo yín pátápátá náà ni mo kí, nítorí pé láìsí ẹ̀yin kò sí àwa. Níwájú tiyín ta ni àwa níwájú yín? Lórúkọ Jésù Kristi, gbogbo ibi tẹ́yin náà gbà wọn Ọlọ́run, èṣù àti ẹ̀ṣẹ̀ kò ní babẹ̀ jẹ́ fún yín. Àlejò mi ti wà níkàlẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ọ̀rọ̀ pọ̀ tó ń gbé inú mi lénìí, ṣùgbọ́n mo kàn máa mẹ́nuba kékeré nítorí wípé a kì í rọ́jọ́ mú solókùn. Ọ̀rọ̀ pọ̀ ṣùgbọ́n kò sí ààyè. Ṣùgbọ́n lábẹ́ ìṣẹ́jú kékeré yìí, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan. Àwa obìnrin, àwa obìnrin, nítorí pé obìnrin báyìí ò ní èmi náà. Oríṣiríṣi nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ láwùjọ lénìí, pàápàá ní apá àti obìnrin, ó jẹ́ nǹkan tó ń kan mí ní ominú, tí kò jẹ́ kí inú mi kó fi bẹ́ẹ̀ dùn púpọ̀, nítorí pé obìnrin lèmi náà, obìnrin ló bí mi. Gbogbo èèyàn tó wà lórílẹ̀ àlàyé lénìí, obìnrin ló bí wọn. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin, Ọlọ́run ti fún wa ní àṣẹ ẹ̀ náà, ọkùnrin ò lè bímọ o, àwọn obìnrin náà ni Ọlọ́run gbélé lọ́wọ́. Ẹ kí wá nìkan tó wá dé tó wá jẹ́ pé nígbà míì ojú wa kò kí máa ń dùn wò láwùjọ. Kí ló dé tó yẹ pé nígbà míì a kì í rí bó ṣe yẹ ká rí? Kí ló dé tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó tó dààmú lénìí, tẹ́ ẹ bá bí ọkọ, a ní ìyàwó mi kò kí máa múra dáadáa, kò kí máa rí bó ṣe kó rí, kò kí máa múra bí ìgbà tẹ́ pé kò tí ì bímọ. Nígbà tí mi tí ì fẹ́ wọnú ilé, èmi náà wá rìn síwájú, mo rìn sẹ́yìn, mo rìn sókè odò, mo rìn sókè ọya, mo á wò dáadáa, mo rí pé nítòótọ́ nítòótọ́ ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin lénìí wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ, torí pé nígbà tẹ́mi náà lọ káàkiri, mo rí pé gbogbo nǹkan tí wọ́n ń sọ, gbogbo ẹ̀sùn tó fi ń kún obìnrin yìí, bẹ́ẹ̀ náà ni mo ṣe bá. Àwọn obìnrin, mo rọ̀ wá lénìí, ẹ jẹ́ ká máa túnra wa ṣe. Kò dáa ká máa dàbí arúgbó lójú àwọn ọkọ wa. Ṣe láwọn ọkọ wa tẹ́ rí yìí, wọ́n máa nífẹ̀ẹ́ sí pé kí àwọn ìyàwó wọn, ẹ gbàgbé ọjọ́ orí, iye lásán lásán ni ọjọ́ orí. Wọ́n máa ń fẹ́ràn wípé kí ìyàwó wọn, bóyá ó ti wà ní ọmọ 50 ọdún, wọ́n máa ń fẹ́ kó dàbí ọmọ 30 tàbí yálà ọmọ 20 ọdún. Ẹ jẹ́ ká gbìyànjú ká tọ́jú ara wa. Mo máa ń sọ ní gbogbo ìgbà, bóyá ọkọ ẹ aago 7 ló máa ń dé láti ibi iṣẹ́, tó bá ti di bí aago 6, ìwọ bọ́ sí balùwẹ̀, wẹ̀ dáadáa, ló kọ̀ọ̀kan tàbí kó ṣanra, rọra wá àwọn aṣọ péńpéèpé yìí nínú ilé ẹ ní o, nínú ilé ẹ tó jẹ́ pé wà tọkọ ẹ nìkan lẹ́jọ́ máa ń gbé bàtà wọn ọmọ, mú kó wọ̀ sọ́rùn, òróró tó máa ń ní òórùn tó dùn, ìwọ ṣáà mú díẹ̀ kó tẹ̀ sára, mékọ̀pù ní fẹ́rẹ́fẹ́ rọra lò ó, àti ẹ̀ṣọ́ níwọ̀n ọmọlúàbí, ìwọ lò sójú. Tọkọ bá ti dé, má pè ní bàbá Kúdí, má pè ní bàbá Mósè, wọ́n máa sọ pé sweetie pie, Honey pie, hi bae, sugar plum. Ṣorí tó bá ti ń pè báyìí, gbogbo nǹkan tó fẹ́ yẹn lọ́gán bàbá máa ṣe fún ẹ. Àlejò mi ti wà níkàlẹ̀, kí n má dáhùn dúró. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní pé ọ̀rọ̀ pọ̀ tó ń gbénú mi, ṣùgbọ́n kò sí ààyè. Ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, wòlíì ni wọ́n, ẹni tẹ́ ẹ mọ̀ dáadáa bí ẹni tó ń bun owó. Ẹ jẹ́ kí n sọ fún yín òṣòrí lẹ́nìí ó bẹ́tà kó gbà á mú lórúkọ Jésù Kristi. Ò ní mìsí ẹ̀ lẹ́nìí o, kò ní tà sí ẹ̀ lẹ́nìí o. Tọ́rọ̀ yẹn bá ṣe jáde, òun ni kò ṣe gbà á mú, torí Bíbélì wípé ó ní ọ̀rọ̀ Ọlọ́run, ó ní iná ajónirun ni. Ọ̀rọ̀ Ọlọ́run ó máa rún, ó máa fọ́ tútú, ó máa fọ́ tútú. Àwọn olóyìnbó wọ́n ní it pieces asunder. Ó máa fọ́ ogun yẹn tútú ni. Ṣé wá rí tí ọ̀rọ̀ yẹn bá ṣe jáde, kó tètè ya gbà mú, torí pé ó dá mi lójú pé lórúkọ Jésù Kristi, níwọ̀nba ìgbà tó bá ti ṣe àmì pẹ̀lú ìgbàgbọ́ àti ìdánilójú, bẹ́ẹ̀ ni yóò sì rí fún ẹ. Àlejò mi, ó yá, ẹ bá mi kí gbogbo ara lé.
Mo kí gbogbo ará ilé pé ẹ máa kú ọjọ́ rere tí ọ̀run tún fún wa ká tún ríra báyìí o. A dúpẹ́ fún gbogbo oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run tí gbogbo wa jọ ń jẹ. A dúpẹ́ fún ìlú wa, orílẹ̀-èdè wa Nàìjíríà. A dúpẹ́ fún ìlú Èkó. A dúpẹ́ fún gbogbo àwọn ìlú tó kù, gbogbo 36 states Nàìjíríà níbi tí wọ́n ti ń gbọ́ wa, tí wọ́n ti ń wò wá. A dúpẹ́ fún àlàáfíà Ọlọ́run. Mo kí gbogbo ojú tó ń wò wá, gbogbo etí tó ń gbọ́ wa. Ẹ kú ilé, ẹ káàbọ̀. Lórúkọ Jésù, àánú Ọlọ́run á bá gbogbo wa lò pọ̀.
Àmín lórúkọ Jésù Kristi, àmín. Bàbá wa, ẹ bá mi sọ orúkọ yín àti orúkọ ìjọ tiyín.
Orúkọ mi ni Wòlíì Ọlálékan Ọláfárè láti inú ìjọ Dayspring Heritage Christian Church of God ní ìlú Àkútè ní Ogun State. Mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè, ìkan nínú àwọn násírò Ọlọ́run fún ìgbà ẹ̀yìn yìí tí Ọlọ́run rán níṣẹ́ sí gbogbo etí àti gbogbo ojú tó bá ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti gbọ́ wa.
Tó bàbá wa nínú Olúwa, kó tó di pé ẹ fi ọ̀rọ̀ Ọlọ́run tèní, kó tó di pé ẹ fi bọ́ wa rárá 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 rárá, ẹ kọ́kọ́ bá mi wá àdúrà tó le koko bíi mẹ́ta péré. Ṣe mọ̀ pé Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ àti ẹ̀mí mímọ́, òun la fi balẹ̀ dẹ̀dẹ̀dẹ̀ lórí ètò wa lénìí. Òun ni kẹ́ ẹ kọ́kọ́ bá mi fún àwọn ará ilé náà àdúrà mẹ́ta tó yẹ pé ogun yẹn gan á wárìrì níbi tó bá sápamọ́ sí.
Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, a gbé ọlá àti ògo fún ọ lórúkọ Jésù, gba ọpẹ́ wa.
Àmín lórúkọ Jésù.
Fún gbogbo etí àti ojú tó ní oore ọ̀fẹ́ láti gbọ́ wa, mo rán ọ̀rọ̀ àṣẹ jáde gẹ́gẹ́ bí Násírù Ọlọ́run wípé ibi tí ọkọ̀ ayé ẹ tó rì sí tó ń wá láàánú tó máa yọ ẹ́ lórúkọ Jésù, Ọlọ́run fàánú yọ ẹ́.
Àmín lórúkọ Jésù.
Bí ọdún 2019 ṣe ń lọ yìí, mo sọ ọ̀rọ̀ jáde lórúkọ Olúwa. Gbogbo ohun tó ń jẹ́ rògbòdìyàn, ìdààmú àti gbogbo àrékérekè ọ̀tá lórí ayé ẹ, ó yá kó di òfo.
Àmín lórúkọ Jésù.
Gbogbo ẹni tó gbọ́ mi lónìí, mo rán àṣẹ ìrànlọ́wọ́ jáde.
In the name of Jesus.
Bí ọjọ́ bá yọ, ọjọ́ á fi ìrọ̀rùn yọ.
Bẹ́ẹ̀ni.
Bí ọjọ́ bá rọ̀, ọjọ́ á fi ìrọ̀rùn wọ̀.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ ìrọ̀rùn nínú ọ̀rọ̀ àti ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, mo rán jáde sí gbogbo etí tó ń gbọ́ mi àti ojú tó ń wò mí lórúkọ Jésù, ẹ lọ fi ìrọ̀rùn ṣe rere.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù Kristi.
Bí Olúwa ti bẹ tí ẹ̀mí ẹ̀ bẹ láàyè, ká tó ṣe December 31st, ìwọ ìyá tó ń gbọ́ mi, ìwọ bàbá tó ń wò mí, dòrò tiẹ̀ náà máa kàn mí.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Ó máa yan Ọlọ́run lógo.
Àmín lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Kò lè yí padà. Ó ti rí bẹ́ẹ̀.
Àmín. Àmín.
Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé tẹ́yìn bá ṣáà ti ń ṣe àmì pẹ̀lú gbàgbọ́ yìí, bẹ́ẹ̀ ló máa rí. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí mo ti gbé bàbá wá sórí ètò Ògo Ìgbàlà ní àwọn èèyàn ti pè mí, tí wọ́n pè àwọn náà fún ẹ̀rí lórúkọ Jésù Kristi. Lórí ètò tèní, ẹ̀rí ẹ̀ kò ní fún ọ̀dá. Tó wọ́n sọ wípé tá a bá dójú iṣẹ́ náà la máa ń ṣiṣẹ́. Èmi á máa sọ ní gbogbo ìgbà, Ọlọ́run ò tí ì pè mí, tó bá tiẹ̀ ṣì máa pè mí, kò tí ì pè mí. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá wa wòlíì àgbà Ọlálékan Ọláfárè, òun ni Ọlọ́run sì pè. Ẹnu wọn báyìí náà lẹ ti máa gbọ́, torí pé ẹnu onípọ̀n lọ ti máa ń gbọ́ pọ̀n. Tó bàbá wa, ó yá, ẹ jẹ́ ká lọ sínú ọ̀rọ̀ tèní.
Ọlọ́run tó ń jẹ́ ọ̀rọ̀, Jésù Kristi tó kú lórí igi àgbélébù, májẹ̀mú ọ̀rọ̀, ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mì, ọ̀rọ̀ tí ń tú ọ̀rọ̀, Ọ̀rọ̀ tí ń ṣe èpè, ọ̀rọ̀ tí ń ṣe ìbùkún. Mo dúró lórí Kristi àpáta ayérayé, mo fi ẹ̀yìn tí àgbélébù, mo di gbogbo títọ́ mú, mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run. Gbogbo májẹ̀mú ọ̀rọ̀ òdì tó ń ja gbogbo ẹni tó ń gbọ́ mi lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó bàjẹ́.
Àmín lórúkọ Jésù.
Bí a ti ń lọ sínú ọ̀rọ̀, Bíbélì wípé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ni ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ lásán sí egun gbígbẹ tó di alààyè. Agbára bẹ nínú ọ̀rọ̀. Nípa májẹ̀mú ọ̀rọ̀, mo rán ọ̀rọ̀ jáde. Gbogbo ọ̀rọ̀ òdì tó so ẹ́ mọ́lẹ̀, ọ̀rọ̀ òdì tó so iṣẹ́ ẹ mọ́lẹ̀, ọ̀rọ̀ òdì tó so ẹbí ẹ mọ́lẹ̀, ọ̀rọ̀ òdì tó so aya ẹ mọ́lẹ̀, ọ̀rọ̀ òdì tó so àwọn ọmọ ẹ mọ́lẹ̀, lórúkọ Jésù Kristi, Jésù Kristi ọmọ Ọlọ́run tí ń jẹ́ ọ̀rọ̀, ó yá kó gbé wọn mì.
Àmín lórúkọ Jésù.
Lónìí ó máa rí tiẹ̀ ṣe.
Àmín lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Kí ni ohun tí a fẹ́ jọ sọ pàtó? Olúwa ní kí n kéde, kí n lọ sí orí afẹ́fẹ́, kí n sọ fún àwọn ènìyàn pé òun Ọlọ́run ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ sì wà pẹ̀lú òun. So ohun tí a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni ìrànlọ́wọ́ láti òkè wá.
Ìrànlọ́wọ́ láti òkè wá. Bàbá wa, kó tó di pé ẹ tẹ̀síwájú nínú àkórí tá a pè ní ìrànlọ́wọ́ láti òkè wá yìí, àtèmi àti yín àti gbogbo àwọn olólùfẹ́ wa tí wọ́n ń wò wá lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbádùn orin ẹ̀mí yìí ná, ká fi kí Ọlọ́run káàbọ̀, ká tún fi yan Ọlọ́run lógo lórí ètò Ògo Ìgbàlà. Ó yá, ẹ já lọ.
Wà máa gbé mi nínú. Wà máa gbé mi nínú, wà máa gbé mi lọ́kàn. Wà máa ta mí gọ̀ọ́gọ̀ bí ẹni mutí olówó ńlá. Wà máa rọ́ mi síwájú, rọ́ mi sẹ́yìn torí mò ń dùn nínú rẹ. Kábíyèsí o, olówó orí mi o. Wà máa gbé mi nínú sẹ́, wà máa gbé wa lọ́kàn. Ìwọ ló ní ayọ̀ tó kún inú wa, wà máa gbé wa nínú. Wà máa gbé wa nínú, wà máa tì wá gọ̀gọ̀, tì wá gọ̀gọ̀. Kì í ṣe bí ẹni fẹ́ ṣubú, ṣùgbọ́n bí ẹni ń dunnú. Ìdùnnú wa ló pọ̀ nínú rẹ̀, ayọ̀ ìgbàlà rẹ̀ kúnnú wa. Kábíyèsí o, àwa máa gbé ọ̀gá. Ìwọ tó pọ̀ nípa àtagbára, ìwọ làwa wá gbéga. Onífàṣefà a ò bá wọn dá sí, ìwọ nìkan làwa mọ̀. Àwọn táyé wọ́n ń ṣe tiwọn, ìwọ nìkan làwa mọ̀ sẹ́. Àjẹ́wọ́ rẹ, àka gbogbo ayé wa sókè. A níwọ̀ làwa ó sìn títí dálẹ́ o. Dọ̀jọ́ ogbó tútú, dọ̀jọ́ ogbó tútú. Olúbọ̀bọ̀ bọ̀bọ̀, ìwọ làwa ó máa bọ̀. Bọ̀bọ̀ bọ̀ o, bọ̀bọ̀ ayé, bọ̀bọ̀ ọ̀run, bọ̀bọ̀ àwọn áńgẹ́lì, bọ̀bọ̀ ẹ̀dá ọ̀run, bọ̀bọ̀ àgbààgbà mẹ́rìnlélógún, ìwọ làwa ó máa bọ̀. Bọ̀bọ̀ bọ̀, bọ̀bọ̀ bọ̀, olúbọ̀ ìwọ ni. Ìwọ lolúbọ̀ o, ìwọ làwa ó máa bọ̀. Ẹbọ mi àjítọ́lá, ògùn mi kan àjísà, pátápátá olóòkú àjọbọ, ìwọ lèmi ó máa bọ̀, ìwọ làwa ó máa.